Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o bóun ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. A kú ìgbádùn òpin ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Mo kí gbogbo wa pé a kú gbádùn òpin ọ̀sẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ẹ já sí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, lórí Facebook à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Bákan náà a wà lórí TikTok, à ń jẹ́ BGI TV. A ní issue kékeré kan ni ó yẹ ká ti bẹ̀rẹ̀ TikTok láti àná, àmọ́ issue kékeré kan wáyé. Lágbára Ọlọ́wọ́n Ọba, a máa bẹ̀rẹ̀ ní next week Monday, inshallah. Kò sí nǹkan tí yẹ Monday yẹn lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ ti ń message mi pé ẹ retí retí ẹ rí wa, ẹ má bínú, kankan ló ṣẹlẹ̀. A máa bẹ̀rẹ̀ jọ Monday. A fẹ́ kí gbogbo tá a máa lò ready. Ànífẹ́ kẹ́ máa sọ bàbá gbàgede kò clear àárín yín mi ìfẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀, so ẹ má worry. Now, ní pápápá, ṣé ẹ rántí ìlú kan tí mo gbé wá jọ sí, Ẹ̀sà Òkè versus Ìdó Ayégúnlẹ̀? Ṣé ẹ rántí Ẹ̀sà Òkè kékeré sì nítorí pé mo ti ṣe fídíò lórí Ìdó Ayégúnlẹ̀, torí pé mo ti táṣìírí wọn. Kí ló fà á? Torí pé Sunday Igboho ti wọnú case yẹn ni. Kí ló dé tán sáré ṣe fídíò? Torí pé wọ́n rí pé Sunday Igboho wá sílùú yẹn, ó wá sọ pé anybody tún gbọ́dọ̀ invade ìlú yìí mọ́ o. Ẹ̀rù ti ń bà wọ́n. Àwọn tí Igboho ti padán ní lójú sẹ́mọ̀ Ọ̀ṣun State ní ìlú tá à ń sọ yìí, wọ́n dẹ̀ mọ history ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Àwọn kẹ̀lé fẹ́ fọwọ́ ọlá gbá Ìdó Ayégúnlẹ̀ lójú. Wọ́n mọ̀ mọ̀ wọ́n mọ̀ mọ̀ máa ṣe tán ṣe yẹn. Èmi tí mo sọ̀rọ̀ yẹn, ṣẹ́ mọ́ tán ti fojú mi rí threat calls tí mo ti gbà. Ìkan pè mí, ó ń bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Ó pè mí, ó ń pọ̀fọ̀. Mo kàn rẹ́rìn nígbà tó pọ̀fọ̀ ẹ̀tàn. Mo ní, "Màmá," wàláì nọ́mbà Amẹ́ríkà ló fi pè mí. Mo ní, "Màmá," mo ní, "gbogbo ọ̀fọ̀ tẹ́ ń pa yìí ní kọ́ ló yẹ kẹ́ ẹ pa fún. Ṣé ẹ gbọ́ pé wọ́n jíyàn gbé ní Ọ̀yọ́? Àwọn Fúlàní tó jí wọn gbé yẹn ló yẹ kẹ́ ẹ lọ bá. Àwọn Fúlàní tó jí wọn gbé yẹn ló yẹ kẹ́ ẹ lọ máa pariwo ọ̀fọ̀ yìí fún." Ó lé mi, èmi tó ṣakọ wàá rí kò ní tíjọ́ 7. Èyí tí mo sọ, it was 3 weeks ago, Thursday àná, Thursday jẹta ló pé jẹ̀ẹ́dógún. Ó ní díjọ́ 7. Bá ṣe sọ fún Yèyé Dára àjọ yẹn náà nìyẹn pé kò ní díjọ́ 7. Àwọn ajẹ́ orí tẹ́lì ọlọ́fíìsọ́dì. Yèyé Dára sì wà láyé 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 dùn. Ó wà ní Germany tó fẹ́ eru ewúrẹ́ jẹyán. Here I am too. Wọ́n ní ó ní díjọ́ 7, wà ní kan tá a máa ṣe fún ẹ. Àwọn kan ti kọ́kọ́ pè mí pé oríṣiríṣi, bàbá gbàgede, jáwọ́ nínú ọ̀rọ̀ yẹn, jáwọ́ nínú ọ̀rọ̀ Ayégúnlẹ̀, ọ̀dọ̀ yẹn ti pẹ́ gan, ó ti wọ 50 years. Wọ́n ló wọ 50 years ní. Èmi ò gbọ́ rí ni, èmi ṣe ń gbọ́ ni. Kódà mi gbọ́ Ìdó Ayégúnlẹ̀ rí, mi gbọ́ rí láyé mi. À mo mẹ̀sà Òkè dáadáa. A dẹ̀ investigate, a rí i pé chance lẹ̀sà Òkè fẹ́ chance ìlú Ajégúnlẹ̀. Ẹ̀ wá lu wọn wá dáko, ẹ̀ wá lu wọn wá ṣe. Kí ló ń ṣàwa Yorùbá náà? Why are we like this? Kí ẹ ti sọ Ìgbòho dọ̀tá torí pé òun náà ó gbọ́ nǹkan tẹ́ ẹ ṣe, ó rí i pé no, eléyìí ò right nílẹ̀ Yorùbá, Yorùbá sí Yorùbá, láì ṣe bandit àti Yorùbá. Ó dẹ̀ dìde, ó wò pé no, pẹ̀lú gbogbo fact tí mo rí, eléyìí ò bójú mu. Ó dẹ̀ ní kí ọba yẹn kó níṣòó bẹ́ẹ̀. Ẹ ti lé àwọn onílùú kú òǹlù, wọn ò tó wọ̀lú yín mọ́. Gbogbo ẹ̀yin ayé tẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Governor Adeleke, ẹ bá mi bẹ̀ wọ́n. Àwọn ìlú yẹn acknowledge governor o. Wọ́n ní governor ṣe dáadáa lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kódà wọ́n sọ fún àtàwọn àtẹ̀sà Òkè pé káwọn ṣe sùúrù, táwọn bá parí ìbò, àwọn aléráyè full láti dá sí. Ẹ̀sà Òkè ò gbọ́ o. Bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Ẹ̀sà Òkè ti lọ loot gbogbo páànù ìlú yẹn. Wọ́n ti lọ loot àwọn páànù ìlú Ìdó Ayégúnlẹ̀ láì ṣe Fúlàní. Ìgbòho wá dá sí yẹn, ẹ mú Ìgbòho sọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, ẹ ń bà lórúkọ jẹ́.
Gbogbo aráàlú yẹn sì wọ́n sí ìlú mọ́ o. Ọba wọn wà l'abroad, ìyàwó ọba tó gbéṣẹ̀ ó wà l'abroad, oníkálukú ti sá lọ, oníkálukú wọn ti sá lọ. Àná ni wọ́n tún pè mí pé tó àwọn tó ti gbọ́ o, bí wọ́n ti ń tú gbogbo páànù ìlú yẹn òun ní ẹ̀ẹ́ wọ́n tú páànù wọn ní bẹ́ẹ̀ ni, definitely wọ́n ti jogún ìlú yẹn náà sọ yìí. Wọ́n wá send fídíò kan sí mi. Ẹ ẹ lára àwọn kan tó ti kọ́ pè mí pé kí n má dá sí ọ̀rọ̀ yẹn, àwọn ẹni yẹn pè mí, wọ́n ní bàbá gbàgede. Mo ní màmá yẹn ní àwọn obìnrin ló pè mí jù. Màmá yẹn ní ọ̀rọ̀ ìjọ ayé gbajú, wọ́n ní kí n má dá sí o. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní case yẹn ti pẹ́, kódà àwọn ìjọ ayé gbajú gan, àwọn gangan ni wọ́n kọjá àyè. Wọ́n ní wọ́n yin àwọn náà kọ́kọ́ lọ yìn wọ́n níbọn lẹ́sà òkè. Mo ní ẹ̀ẹ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kódà àwọn send fídíò kan sí mi, màá rí ibi tí àwọn tí wọ́n yìn ní ìbọn tí wọ́n ti ń fi ara wọn hàn, ibi tán ti yìn wọ́n bọn, màá rójú ọgbẹ́ rẹpẹtẹ lára wọn. My thought was that I will see real, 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 real ojú ọgbẹ́, but to my dismay, nígbà tí màá rí ibi kan tó kàn lẹ plaster mọ́, bí ìtẹ́ bá máa rí egbò lára ẹ̀, bí egbò tó ti jiná náà fi show, they have no proof. Mo wá pé màmá yẹn padà, ẹ ra máa o. Mo ní ẹjọ́, ṣé fídíò mi lẹ fẹ́ send ní àbẹ́lẹ́ ìtẹ́ send gangan gan? Àwọn lóhùn nìyẹn, ẹ rí ibi tó ti yìn wọ́n bọ̀. Ọmọ lẹ́mi ò rí ibi tó ti yin àwọn ilé ìtẹ́ fi hàn mí yìí bọ̀ o, torí bíi pé kí nǹkan yàyàn lára, kí ojú ọgbẹ́ gan ti jiná, mo kàn rí tọ́lẹ̀ plaster mẹ́nìkan lára. Ó ní bàbá gbẹ́gẹ́dẹ́, ẹ ti ṣe one side wa one side ẹ̀. Ó bú mi tó fi kú òní bóyá wò ń tọ́ ṣe fún Ìgbòho nìyẹn. Àwa Yorùbá sí Yorùbá, kí ló dé tá hate ara wa? Kí ló dé tá hate Sunday Igboho? Kí ni Ìgbòho ṣe fún wa? Ẹ tún gbọ́ Yorùbá eléyìí náà sí ló ti ń tàgbòho pa. Ex agitator ni, ex Odùduwà Republic agitator ni, òkú papọ̀ mọ́yàwó ni. We are not talking of Yorùbá nation here now. We are talking of securing our region first. We are talking of securing, to secure our region. Àbí ṣé ẹni yẹn, ẹni tó sọ̀rọ̀ yìí, kí ni kò jọ àbí kí ni wọ́n pè wọ́n yìí? I don't think the man is in Nigeria. Bí èṣù bá yọjú sí pé yóò bá ẹ fọkànbalẹ̀, ẹ ní tẹ̀lé èṣù àbọ̀ torí àti ẹ̀mí rírú ẹ̀. Ìgbòho kì í ṣèṣù, èèyàn ni. Àbúrò ẹ dáná, ọ̀tá ẹ dáná jàre, olóòlè bàjẹ́. Àbúrò tí ọmọ bí Yorùbá ṣe máa ń pòwe jàre, ọ̀tá máa ń pa bákan wọn á níjọ́ wo ni kinní kan fẹ́ gbé tiẹ̀ lẹ́nà, bí bọ̀bọ́ yìí máa ń pòwe yẹn. Èèyàn dìde, olóhùn fẹ́ ṣe, ẹ̀ ń takò lọ́tún, ẹ̀ ń takò lọ́sì. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń takò yẹn, is there any solution from you people? Ọ̀ká fọwọ́ lẹ́nu ká máa wò lọ báyìí. Ó nìyẹn, àwọn tó ń kó ó ti lé lóṣù kan báyìí, ó ti lé lóṣù kan, àwọn ọmọ òkókó, àwọn ọmọ kéékèèké. Any solution tá a bá lè wà ló yẹ ká wá sí láti fi gba àwọn ọmọ yẹn sílẹ̀. Governor jẹ́ kó yé wa pé first time ministry rè tán máa káwọn ọmọ nursery and primary school, torí ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe le á lè wọ́n ṣe jíyàn gbé lóòótọ́ lóòótọ́. Nàìjíríà eléyìí ò ṣe tuntun, àmì eléyìí wà special, torí tọ́tọ́ tí ń jiyàn gbé wọ́n jọmọ nursery and primary school gbé rí. Ẹ sà, those small small children, àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 yẹn, what becomes their future? Tó bá lọ gbé permanent injury níbẹ̀ yẹn, ibi tó wà yẹn, do you know it can affect them till the end of their life? Ìyẹn tó bá tiẹ̀ sì wà láyé, because of hatred sẹ́nìkan. Gbogbo ẹ̀yẹ́ elite tẹ́ péjọ lẹ́gbòho lórí kò lè pè wá náà nílẹ̀ Yorùbá o, kò lè pè wá rárá.
Ìdó Ayégbájú yẹn sì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú páànù bẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó ṣe ká wọn lára torí pà ń gbé jáde báyìí, torí pé ó ti involve Ìgbòho, àti pé èmi náà ti táṣìírí wọn sáyé. I said they threatening me. Ọlọ́run ọba yàsín, Ọlọ́run kò sí tó sọ fún mi tán. Ìkan sọ fún mi pé òun fún mi ní 30 minutes nsìn kí n yà lọ gbé fídíò tí mo ṣe lórí ìlú àwọn, kí n gbé wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. I just laugh. Kí n gbé kí ni wálẹ̀ jàre? Kí n gbé fídíò tí mo fi report atrocities ten commit nílùú yín wálẹ̀? Ṣé ìwúre lẹ ṣe fáwọn ẹni ẹlẹ́ni yẹn? Ẹ ń encroach ìlú wọn, ẹ wá fi dáko, ẹ cross border wá dáko. Ẹ wojú ọgbẹ́ yẹn náà, bóyá mo dẹ̀ ń parọ́ ni. Ẹ bá mi wo ìbọn àwọn tó ń yìn níbọn tí wọ́n fi hàn. Ọba tẹ́ ń wò yẹn, ọba wọn yẹn ti kú o. Tí ó bá ṣe ní this year dé last year, ọba tẹ́ ń wò yìí, ó ti kú o. Ẹgbọ́n tó jọ sọ ní town hall meeting. Ṣe rí meeting tẹ́ fẹ́ wò yìí? Ó ní meeting tí wọ́n kọ́kọ́ ṣe síwájú kí wọ́n tó lọ bá wọn nídò ayé Ìdó Ayégúnlẹ̀, kán tó lọ pa wọ́n bẹ̀. Meeting yìí gangan ló ti conclude. Ẹ jájọ.
Kí wọ́n má ti jà torí á jẹ́ kí gómìnà sọ̀rọ̀, ṣùgbọ́n èyí tá a rí lónìí, ó yà wá lẹ́nu. Mẹ́ta nínú àwọn ọmọ mi ni àwọn ni wọ́n ta níbọn ní oko wa, oko Ẹ̀sà ní Ìdó Àjẹgúnlẹ̀, tí àwọn tí wọ́n ná ọmọ ibẹ̀ làwọn tó ta níbọn. Mo àwòrán wọn nìyí níkọ̀ọ̀kan tí ẹ lè wò. Ẹni àkọ́kọ́, ó yẹ fi ẹ̀yìn hàn, ẹ fi ẹ̀yìn hàn. Àpá abẹ náà fi hàn, àpá tí wọ́n ti ta wọ́n mọ̀ náà fi hàn yín o. Ẹ yí sí ojúmọ́lẹ̀ dáadáa. Ẹni àkọ́kọ́ nìyẹn. Ẹni ẹlẹ́ẹ̀kejì. Ẹni ẹlẹ́ẹ̀kejì ó nìyẹn o. Ẹni ẹlẹ́ẹ̀kẹta ó ní tí ọlọ́pàá náà lè rí, ọlọ́pàá ní kí wọ́n lọ fún treatment.
Ẹ jẹ́ kí n rí.
Eléyìí jẹ́ nǹkan tó bí wa nínú Ẹ̀sà Òkè gan, torí kò sẹ́ni tó lè
Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ṣé ẹ rójú ìbọn?
Ṣé
Tó bá yìnyín bọ̀, wọ́n á dìde sẹ́nà láti báyìí. Àwọn tó bá yìnbọn, wọ́n lọ wá sílùú àwọn níjẹta, wọ́n wá sílùú àwọn lánàá, wọ́n wá yìn wọ́n bọ́. Ẹ̀ lójú ìbọn, ẹ̀rí ojú ìbọn nìyẹn. Ẹ̀ tó bá yìnbọn, plaster tó tó lóye lọ́ba lẹ̀ mojú ìbọn. Ẹ̀ ohun tí màmá yẹn send sí mi tó fi ń ṣẹ̀rí nìyẹn, tó fi ń justify pípa táwọn èèyàn àwọn lọ pa wọ́n ní Ìdó Ayégúnlẹ̀. Àwọn mẹ́ta tán ní wọ́n yìnbọn nìyẹn ló fà á tán fi lọ pa multitude of people. Plaster táwọn yẹn, wọ́n lẹ̀ plaster rọmọ bẹ̀rù. Kí ló tàn ṣe ojú yẹn fún wa kárí? Ìbọn tán náà yìn wọ́n lẹ rí yẹn o. Ẹni tán yìn níbọn, wọ́n á dúró dáadáa léèyàn dúró báyìí, wọ́n á dúró báyìí déédéé báyìí, wọ́n á dúró. Ẹ ojú ọgbẹ́ ilé ìtẹ̀ ti jiná tipẹ́tipẹ́. Ìbọn jẹta àbòsáré lóògùn ni. Ojú ọgbẹ́ lẹ̀ wò yẹn, ẹ rí bó ṣe fẹ̀ tó, bó ṣe ń jẹrà. Ojú ìbọn eléyìí dójú ìbọn, àmọ́ lẹ plaster lásán mọ́ bẹ́ẹ̀ just to justify themselves. Eléyìí ni wọ́n ṣe ni màmá yẹn send sí mi pé ìgbà tí àwọn Ìdó Ayégúnlẹ̀ náà wá yin àwọn mẹ́ta ń bọ́ ń lu àwọn, ló jẹ́ káwọn náà, káwọn youth kan wá kógun lọ bá wọn nídòó Ayégúnlẹ̀. Mo ní ni wọ́n fi bẹ́ wọn lórí, náà fi gbórí tó ń bẹ́ lọ, náà fi yọ ìfun. Eléyìí, gbogbo fídíò tẹ́mi wò yìí, ó jọ fídíò ẹni tí wọ́n yìnbọn rárá ni wọ́n fi lọ fọ́ wọn lórí, tó pa wọ́n bẹ̀, tí wọ́n dáná sunlé, tó dáná sun kó dáná sun gbogbo ẹ̀. Wọ́n á yìnyín ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn ò ní jẹ́ èèyàn bó ṣe wà yìí. Ẹ̀tọ́ bá yìnbọn, ẹ máa rí lára ẹ̀ pé wọ́n yin eléyìí bọ̀ láìpẹ́ yìí. Kì í ṣe plaster rọ́tẹ́ lọ lẹ̀ mára àtọ́jú egbò tó ti jiná tẹ́ wá lọ lẹ plaster mọ́, tẹ́ ẹ̀ sọ fáwa pé ojú gbogbo ilé ìrọ̀ ní plaster lásán náà lẹ̀ mọ́ bẹ̀. Wọ́n ṣe chíkáyé rí. Me, I refuse to believe. I refuse to believe. Ẹjọ́ wọn dẹ̀ kọ́ o, ẹjọ́ ìlú yẹn kọ́, ẹjọ́ governor ni, ẹjọ́ governor ni. Màmá tí wọ́n jẹ́ ìyàwó ọba, Màmá tán jẹ́ ìyàwó ọba àná, wọ́n bá mi sọ̀rọ̀ lórí ìlú. Àwọn náà report fún mi pé wọ́n ti wó, wọ́n ti tú páànù ìlú yẹn. Màmá náà ti sá kúrò Nàìjíríà o. Kò sí ọmọ ìlú Ìdó Ayégúnlẹ̀ kankan tó lè lọ sílùú wọn mọ́. Ìyẹn gangan ní Ìgbòho gbọ́ tí Ìgbòho fi bínú lọ síbẹ̀ pa ẹ ṣe máa láwọn èèyàn kó lu wọn. Ẹ̀yin lẹ̀ wá ilẹ̀ oní ilẹ̀ ìlú yẹn ni wọ́n wá fi dáko, wá kúrò láti Ẹ̀sà Òkè, wọ́n wá dáko ní Ìdó Ayégúnlẹ̀. Nígbà tí jáde dì ẹni wọ́n ṣẹ̀yìn, ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀yìn? Àwọn mẹ́ta tó fi hàn nìyẹn pé wọ́n wá yìn bọ̀n, wọ́n yìn wọ́n bọ̀n, wọ́n yàn wọ́n bọ̀n. Ìgbà tí wọ́n yàn wọ́n bọ̀n ńkọ́, bí Ìjẹ̀ṣà ní gbogbo wọn, wọ́n yàn wọ́n bọ̀n. Àwọn tó dẹ̀ yàn wọ́n bọ̀n náà dà? Àwọn mẹ́ta tó kó síta nìyẹn. Torí ẹ̀ lẹ́ṣẹ̀ wá lọ ń pa àwọn ẹni ẹlẹ́ni. It is not okay, it is not good. We are all Yorùbás. Ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, yé tákù Ìgbòho mọ́. Ẹ fi ìlú onílùú sílẹ̀, má jẹ́ ká máa wà bí bandit. A kàn bú Fúlàní ni. Fúlàní náà mọ̀ páwa fúnra wa gan ò dáa. Ṣó yẹ ká rí Yorùbá tó máa máa tákù Sunday Ìgbòho? Ṣó yẹ? Ìgbòho tiẹ̀ jẹ́ pé bí tó tì sí gan, Yorùbá náà ló tì síbẹ̀. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú voice note ìyàwó ọba lu Ìdó Ayégúnlẹ̀. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ẹ̀. Ó dàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tẹ́ bá wà. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gẹ́gẹ́ bí àsìkò bá ti wà níbi tẹ́ bá wà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi mo jẹ́ yèyé lórí olórí àgbà, ìyàwó ọba Olójúdó of Ìdó Ayégúnlẹ̀ ní Ọbọ̀kún Local Government ní Ọ̀ṣun State. Olójúdó àná ni o, kì í ṣe ti present one, the late Olójúdó of Ìdó Ayégúnlẹ̀, Ọba Samuel Ajayi Adékànmí. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ díẹ̀ ṣókí nípa ọ̀rọ̀ Ìdó Ayégúnlẹ̀ àti Ẹ̀sà Òkè. Mo dúpẹ́ lọ́wọ́ gọ́vnà o fún ọ̀rọ̀ tó wáyé yìí o, nítorí pé mo gbà wípé Ọlọ́run fẹ́ lò láti gbé ògo ìlú náà yọ ni. Ìdó Ayégúnlẹ̀ ó jẹ́ ìlú tó ti pẹ́, ó jẹ́ ìlú tó ti pẹ́, tó jẹ́ wípé àti Ilé Ifẹ̀ ni wọ́n ti wá. Ọmọ Àkànàdé ni wọ́n. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nípa bó ṣe wá. Nípa ọba jíjẹ ńbẹ̀, Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, ó ní predominant officer lórí ìlú yẹn. Kò sí ọba míì tó lágbára lórí ẹ̀. Òun ló ń fìyàn jọba till present day. Òun ni gbogbo ìtàn ìlú yẹn ló wà ní ààfin Ọwá Iléṣà tán bá wà jáde ńbẹ̀. Bàbá yìí, ìyẹn Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, tó ti wàjà, Adékúnlé Aromọláràn, he was an educated man, a writer, a philanthropist. So kì í ṣe ọ̀gbẹ̀rì èèyàn rárá. Ọmọ bíbí Ẹ̀sà Òkè ni nídìí ìyá ẹ̀. Ìyá tó bí ọmọ Ẹ̀sà Òkè ni. Ẹ̀sà Òkè ló dàgbà sí. Ṣé àwa lè sọ wípé kò mọ ìtàn? Ṣé kò wá mọ ìtàn àlà láàrin Ẹ̀sà Òkè àti ìlú Ayégúnlẹ̀? Mo fẹ́ kẹ́yìn ìdàn kẹ́ bá mi wò ó. Ọpọlọ rẹ̀ ò lè kú títí títí ó wá mú ibi tó jẹ́ ìlú ẹ̀ kó fi fún ìlú ẹlòmíì. Bàbá tó wàjà yẹn, Adékúnlé Aromọláràn, òun ló fi ọkọ tèmi jọba ńbẹ̀ nígbà tí ó bá tọ́ sí i. Òun ló kọ́kọ́ fi jẹ ọba, part three ọba. Nígbà tó fi jẹ part three ọba yẹn, wọn kì í jọba gan, wọn kì í jọba ní Ẹ̀sà Òkè, lọ́jà ni wọ́n ń jẹ ńbẹ̀. The same time ní 2014 ni wọ́n jọ upgrade àwọn méjèèjì sí part two ọba nígbà tí wọ́n wo land area Ìdó Ayégúnlẹ̀. Ṣe é mọ̀ pé development ìlú yẹn, development Ìdó Ayégúnlẹ̀, àwọn Ẹ̀sà Òkè yìí, Àwọn ni ò jẹ́ ó ṣeé ṣe, nítorí pé Ìdó Ayégúnlẹ̀, tí ìjọba bá wọbẹ̀, wọn ibẹ̀ kún fún wàrà àti oyin. Ó kún fún wàrà àti oyin. Odò mẹ́ta ló kọjá ń bẹ̀. In fact, gbogbo odò Ọ̀ṣun State ló kọjá ní àárín Ìdó Ayégúnlẹ̀. Boundary Act tó show demarcation Ìdó Ayégúnlẹ̀, ó wà ń bẹ̀ láti 1933. Anyway, a lè sọ yẹn sìn. So ogun tó ń jà yìí, tí wọ́n ń bá wa jà yìí, ogun tí wọ́n ń gbé yìí, ogun ọjọ́ pípẹ́ ni. Kì í wá ṣe àwọn origin Ìdó Ayégúnlẹ̀ gangan gangan ló ń gbógun yẹn. Àwọn kan wà tí wọ́n ń pè ní aṣálú. These are farmers tó jẹ́ immigrants sí Ẹ̀sà Òkè látọjọ́ tó ti pẹ́. Ṣe mọ̀ pé àwọn Èkìtì, aṣálú yẹn, Èkìtì ni wọ́n. Ṣe mọ̀ pé àwọn Èkìtì, wọ́n fẹ́ràn oko dídá? Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bí wọ́n ṣe wọlé nìyẹn. Wọ́n gbà wọ́n láàyè láti máa dáko, a gbà wọ́n láàyè láti máa dáko. Ó tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbógun, wọ́n bẹ̀rẹ̀ sí gbógun against Ìdó Ayégúnlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, látọjọ́ tó ti pẹ́ ni o. Bí wọ́n bá ti ń ṣe òròrú báyìí, wọ́n máa tàná tì wọ́n ni, wọ́n á gbégún tì wọ́n, wọ́n máa pa wọ́n nínú igbó káàkiri. Ṣùgbọ́n àwọn ọmọ Ìdó Ayégúnlẹ̀, wọ́n ń struggle títí títí. Ọ̀rọ̀ tó ti pẹ́ pẹ́pẹ́ ni. Ṣe rí, ṣe wá rí ọkọ tèmi o nínú ogun yẹn o, ibẹ̀ ni wọ́n bí sí. Bàbá bàbá ẹ̀, òun ló pẹ̀lú àwọn tó jọ wá tẹ̀bẹ̀ yẹn dó. Bàbá bàbá ẹ̀ yẹn, ó ti kú láti 1957. Èmi ò mọ̀. He died at an old age. Kódà pásítọ̀ níbẹ̀ ní àsìkò wọn, Catholic Church wà níbẹ̀, primary school wà níbẹ̀, so development ti wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn aṣáájú yẹn, nígbà tí ọwọ́ wọn tẹ kúkú dà, wọ́n papọ̀ pẹ̀lú Ẹ̀sà Òkè, torí pé àwọn ni wọ́n máa ń fún ọba Ẹ̀sà Òkè, wọ́n á ṣiṣẹ́ fún wọn, wọ́n á ṣiṣẹ́ fún wọn, á fún ní ìṣàkọọ́lẹ̀, wọ́n á ṣe àwọn náà leader wọn, á fún ní ìṣàkọọ́lẹ̀. Gbogbo yẹn wọ́n á jẹ́ ó dùn mọ́ wọn lẹ́nu. Anyway, to cut the whole story short, torí mi fẹ́ gbàsìkò púpọ̀, so attack wọn, ọjọ́ tó ti pẹ́ tán ti máa ń ṣe ni. So when my husband grew up, tí ọba tọ́ sí, wọ́n pè é pé kó wá jọba. In fact, mo sọ fún un, mo ní kó má lọ waste resources ẹ̀, pé àwọn tó máa ń dàrẹ̀ láwọn bẹ́ẹ̀, kó má lọ fèsì wọn. Ó ní òun fẹ́ serve àwọn èèyàn, kí n má discourage òun. He went there. Development tó fẹ́ ṣe báyìí, bó ṣe clear ilẹ̀ lásán pé òun fẹ́ máa ṣe development ní 1996, 1995 ni wọ́n jọba ń bẹ̀. Ní 1996, wọ́n jígun, wọ́n ṣígun láti Ẹ̀sà Òkè yẹn, wọ́n wá bá lóru, wọ́n da ògùn lé lórí, wọ́n mú agbádá, wọ́n fi roll ẹ̀, agbádá tó wọ̀sùn, wọ́n fi roll ẹ̀, wọ́n wọ́ láti Ìdó Ayégúnlẹ̀, wọ́n wọ́ lọ. Ẹni tó bá mọ ibẹ̀ yẹn, wọ́n wọ́ lọ sí Ẹ̀sà Òkè, wọ́n wọ́ dé ààfin ọba wọn. Ọba ìgbà yẹn, in fact, mi ìpín ìgbọ́dọ̀ sọ pé ọba sunkún ni. He was a nice man. Ó wù báyìí wípé kí ló dé tẹ́ ẹ ṣe ẹni yìí báyìí, wípé ọba tó ju òun lọ ni. He said it. Ó sọ fún wọn pé òun rán wọn ṣẹ́ pé ẹ kó bá wọn. Because of that statement, my husband forgave him. But ibi tó ọ̀rọ̀ yẹn ó déwájú government, wọ́n parí ẹ̀. Ìmọ̀ ibi tó ń parí ẹ̀ sí ní 1996, wọ́n tún wá wo bẹ̀, wọ́n tún ṣe, wọ́n ní kó stop ìwà wọn. That was an occurrence. But ǹjẹ́ mọ̀ wípé àwọn people yẹn, wọn ò kúkú stop? Wọ́n pàpà máa ń yọ àwọn èèyàn lẹ́nu, but wọn lé wọn ṣáà lè lé ọba ń bẹ̀, wọn ò tún dán wò mọ́, torí ojú wọn náà rí fìrí díẹ̀ nígbà yẹn. Mi ò, I don't want to go into that details. Lọ́rọ̀ kan, wọn jẹ́ kí àwọn èèyàn develop bẹ́ẹ̀, wọ́n máa ń destroy ilé wọn ni. So time tí ọkọ mi wọ bẹ̀ yẹn, àwọn èèyàn tún try, wọ́n kọ́ àwọn ilé, wọ́n ṣe ń bẹ̀. Even though ẹ̀rù wọn, ẹ̀rù attack wọn pàpà máa ń bà wọ́n, but ọkọ mi rí i pé wọ́n ṣàkọ́ ilé, wọ́n kọ́ ilé, wọ́n kọ́ ilé. Èyí tó lè fi mud block kọ́, ó kọ́, wọ́n ṣàkọ́lé, wọ́n ń gbé bẹ̀, ibẹ̀ ṣe rin gidi. So they have always been like that. Anyway, mi ò fẹ́ sọ gbogbo tó tún ṣẹlẹ̀ lẹ́yìn yẹn mọ́. Nígbà tó wá di 2021, ọkọ mi wájà.
The late Olójúdó of Ìdó Ayégúnlẹ̀, ó wàjà ní October 5, 2021. Kí ni wọ́n rí kó wàjà fún? Wọ́n tún bẹ̀rẹ̀ oríṣiríṣi. We buried him on December 19. Wọ́n wàjà ní October 21, October 5, 2021. A bury wọn ní December 19, 2021. Ẹ rọra wo gap yẹn síra. Mi rò pójú 3 months lọ. Ṣé mọ̀ pé láàrin 3 months yẹn, Ọwámìrán, the late Ọwámìrán, òun náà ti late báyìí o, ó ti sáré ṣètò, ó lọ fi baálẹ̀, ó lọ fi jọba sí Ìdó Ayégúnlẹ̀, ó lọ fi sáré jọba, lọ fi sáré jọba ńbẹ̀ forcefully. Ó wá bẹ̀rẹ̀ ìyẹn náà, wá ń gbé kirikiri, ó ń gbé mọ́tò kiri, ó ń pèrè ní ọba, òun ti di ọba Ìdó Ayégúnlẹ̀. Òun ní ọkùnrin tẹ́ bá wo nǹkan tí Gbàgede Ìmọ̀ ṣò tí wọ́n sọ wípé òun ní baálẹ̀, ọkùnrin gíga kan báyìí dógbóró yẹn tó wà ńbẹ̀ yẹn, wọ́n ń pè ní Lawrence Adébísì. Wọ́n wá impersonate wọ́n láwọn ìjọba ń bẹ̀. Tó bá ṣe pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe ni, ó yẹ kán bá fà á without the authority of the governor, without the support of the predominant ruler over the land. Wọ́n bá fi jọba síbẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀ tán ló yíra ẹ̀ sí baálẹ̀, wọ́n fi ọba ni wọ́n ló ń pera ẹ̀ ńgbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí káàkiri, wọ́n sọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí pariwo pé ah, àwọn ò ní já ká sin Olójúdò tó wàjà, ah, àwọn ò ní já ká sin síbẹ̀. Ariwo ta káàkiri Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Nígbà tó di December 15, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I went to the commissioner of police with all my facts and documents. Mo lọ síbẹ̀, I introduced myself. Commissioner of police Olóṣogbo, I went to him, I introduced myself and I stated the case before him. Mo ṣàlàyé bọ́kọ mi ṣe jọba, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́. He was annoyed. Ó pe the late Ọwámìrán yìí, ó pè, kò tí ẹ̀ kọ́kọ́ fẹ́ wá, ó ṣàpè pé tí ò bá wá, àwọn deal pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ nìkan kó gbogbo facts tó fún wọn ní authority over that place. Ó wá pẹ̀lú àwọn ìjòyè ẹ̀, àwọn ìjòyè ẹ̀ náà, àwọn ni wọ́n wá ń ké lórí field yẹn, àwọn ìjòyè ẹ̀ tó kó lẹ́yìn àjọ jókòó báyìí ni. The commissioner of police, wọ́n sọ fún wọn pé kán sign pé pẹ́rẹ́ àwọn ò ní ṣèjàngbọ̀n mọ́, pé wọn ò dẹ̀ gbọ́dọ̀ disturb burial tá a fẹ́ ṣe. So on December 19, I buried my husband successfully. Ilé tó kọ́ síbẹ̀ tó lóun baálẹ̀, ilé òun wà níbẹ̀ tó sáré lọ kọ́, wọ́n sáré kọ́lé yẹn within 3 months, wọ́n sáré kọ́ ni. Apart from ilé tó kọ́ yẹn, kò sí gbogbo àwọn tó ń ké lórí field tẹ́ rí yẹn, kò sẹ́ni kankan tó ní nǹkan kan síbẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ fún oko tán ti àlá òun láti máa dá. Ohun tó ń pariwo yẹn gan-an kò ní, kò tiẹ̀ lóko, kò ní anything bẹ́ẹ̀. Ó kàn wá ń jáde ńbẹ̀ ni. A máa kó kókó wọn, a máa kó gi wọn. Ìgbà tá a arrest ẹ̀, àwọn igi tó kó ń bẹ̀, ó sì wà ní gáràjì Ẹ̀sà Òkè, gáràjì Ìjẹ̀bú-Jẹ̀ṣà dì ní eléyìí. Nígbà tá a arrest ẹ̀, cases ẹ̀ wà ní court, as he said. So bí wọ́n ṣe ń bá ká nìyẹn ní gbogbo ìgbà. Ní tí mo kàn ṣe wá fẹ́ sọ̀rọ̀ báyìí ò ní pé ọmọ mi tó jọba yìí is my baby, is an educated man. Bọ́n dẹ̀ ṣe fi jọba, kò sí kọ́nu kọ́kọ́ ńbẹ̀, kò mọ Adeleke, kò mọ anybody rí. Wọ́n contest, wọ́n fẹ́ jọba. Máa yẹn gan contest láwọn ẹ̀sà, àwọn Ẹ̀sà Òkè yìí, àwọn aṣáálú Ẹ̀sà Òkè, àwọn Èkìtì Ẹ̀sà Òkè, àwọn náà contest pẹ̀lú backing ọba wọn tí wọ́n fẹ́ jọba lórí headquarter Ìdó Ayégúnlẹ̀ tí wọ́n ń claim. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ wo gbogbo documents, àwọn gbogbo ẹ̀, they chose the right person. Adékúnlé Arúmọláràn tó jẹ́ predominant officer, tó jẹ́ ìran Ẹ̀sà Òkè, òun náà ló ṣe, ló give consent. Kò ṣáà lè máa tanra ẹ̀ nígbà tó mọ òtítọ́. Àgbàlagbà ẹni bá mọ Adékúnlé ọwá mi, Adékúnlé Arúmọláràn rí, á mọ̀ wípé kì í ṣe ẹni tó gọ̀jẹ̀. Tí ò bá tradition, òun ni Ọọ̀ni of Ifẹ̀ ló fi jù wọ́n lọ by status. So Kò sí kọlọkọlọ kan bẹ́ẹ̀. Àwọn government holders, àwọn governor àti gbogbo wọn, gbogbo documents wọn náà examine, wọ́n dẹ̀ approve ọmọ mi as the ọba of Ìdó Ayégúnlẹ̀. Kí ni wọ́n gbọ́ announcement sí ní ọjọ́ announcement gan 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 gan? The first four people tó wọbẹ̀ yẹn, tó ń gbọ́ pé, "Ah, bàbá àwọn tó ti jọba," first four people, ọkùnrin mẹ́rin, obìnrin méjì, ọkùnrin mẹ́rin ni wọ́n pẹ̀lú obìnrin méjì tí wọ́n ní àwọn ń wáṣẹ́ oúnjẹ wíwá. Wọ́n ṣe wọbẹ̀ báyìí, àwọn náà kọ́kọ́ wọbẹ̀ lọ́jọ́ announcement yẹn. That was February 2024, February 2025 wọ́n gbọ́ announcement yẹn. Táwọn èèyàn débẹ̀, máa tẹ̀ ń wò lórí fíìdì tó lóun gbálẹ̀ nǹkan kan yẹn, ó ti ambush wọn ni. Wọ́n ti dúró síbẹ̀ pẹ̀lú àwọn bandits. I will call them bandits, I will call them killers, I don't know all adjectives lọ́jẹ́. Wọ́n attack àwọn people yẹn, wọ́n ṣe wọ́n léṣe. Tí n bá ní kí n máa sọ̀rọ̀, àwọn pictures injury tó ṣe fún wọn, ó wà lọ́wọ́ mi, but kò ní ìdí bá ń fàjàgbọ́n. Wọ́n ambush wọn, wọ́n nà wọ́n, wọ́n ṣe wọ́n léṣe. Máa yìí, ó kó wọn sínú mọ́tò, wá kó wọn lọ sí ààfin Ẹ̀sà Òkè. Ó gbé wọn sílẹ̀ báyìí, wọ́n dá wọn jókòó, wọ́n kẹ́bọn lé wọn lẹ́sẹ̀ láwọn people yẹn. Nígbò ọba wọn, wọ́n wá ní kán lọ pa wọ́n. Ibi tí wọ́n ti ń kó wọn lọ láti lọ pa wọ́n níjọ́ yẹn, DPO ìgbà yẹn, òun ló pariwo wípé Waters, Waters ni wọ́n ń pe ọkùnrin tó lòun òun ní baálẹ̀ yẹn. "Mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ o. Tó bá pa àwọn people yẹn, mo mọ̀ ẹ́ o. Ẹ̀yin boys wọ̀nyí, mo mọ̀ yín o." Ìbẹ̀rù DPO yẹn ni wọ́n fi náà fi pa wọ́n mọ́. So ó pẹ́ tán ti ń ṣe crisis. Ọjọ́ yẹn, governor gbọ́ nípa ẹ̀. Ọjọ́ yẹn, wọ́n wá kúkú jó gbogbo ìlú, wọ́n jó gbogbo ìlú yẹn, wọ́n jó àwọn ilé tán kọ́ síbẹ̀. Governor náà visit ibẹ̀ ní time yẹn. Wọ́n tiẹ̀ sì báyìí fi bẹ̀ tó ń rú gbogbo kókó wọn, wọ́n bá. And the governor consoled us. May the good Lord bless Governor Adeleke. Ayé wọn ò ní bàjẹ́. So wọ́n wá ní nígbà tán wo gbogbo ẹ̀ tán, wọ́n padà lọ. Wọ́n send release, press release, pé kólúkúlùkù jókòó sáàyè o, àwọn máa set up panel láti wá ṣe investigation. Kólúkúlùkù jókòó sáàyè o. That means Ẹ̀sà Òkè kan jókòó sí àyè wa, káwa náà jókòó sáàyè wa. A sì rọra dákẹ́ ń bẹ̀. Àwọn nǹkan tí wọ́n tá a lè tún ṣe, à ń tún ṣe lọ́wọ́ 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 díẹ̀díẹ̀. A lè settle síbẹ̀, à ń settle again. Bí wọ́n bá wúkọ́ ní Ìdó Ayégúnlẹ̀, inú á bí wọn ní Ẹ̀sà Òkè. Bí wọ́n bá sọ pé kábíyèsí sí ọba wọn, òun náà gbọ́, inú á bí wọn. Chelsea rí ọba yìí, the present ọba is educated. What is particularly about development? Òun sọ pé àìlájú ni kinní kan tá a bá ṣe bẹ̀, tí gbogbo ẹ̀ bá dáa, tí gbogbo wa bá enjoy pọ̀. Wọ́n ṣe iná síbẹ̀, solar lọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Wọ́n ṣe CCTV bẹ́ẹ̀, wípé tí CCTV bá wà bẹ́ẹ̀, wípé ẹni tó bá ń ṣe ìkà, wọ́n á ṣàrí, a máa tú àṣírí. Mo sọ fún yín pé àwọn Ẹ̀sà Òkè yìí wá. Funnily enough, lọ́jọ́ tí date tí panel tí Governor Adeleke tán send láti wá tún ṣe investigation, wọ́n lè make report, date táwọn people yẹn wá gangan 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 gangan, tí n bá rántí date yẹn, màá tún send it to the public. Date tán wá gangan gangan gangan, date yẹn làwọn àwọn Ẹ̀sà Òkè ni wọ́n tún wá attack. They destroyed all gbogbo iná, gbogbo solar yẹn, gbogbo CCTV yẹn báyìí ni wọ́n destroy, tí wọ́n dẹ̀ ń jí kó lọ. Mi ò fẹ́ ṣe kínní ni gbogbo ẹ̀, àṣírí èèyàn lè tú, èèyàn lè fi gbogbo ẹ̀, èèyàn lè fi hàn yìí bíbẹ̀ ṣe rí, tíná wà, tí gbogbo ẹ̀ wà, gbogbo ẹ̀ ni wọ́n ṣe ní date táwọn panel yẹn gan wá. Tí mo bá ń parọ́ báyìí, àwọn gan máa gbọ́ mi, láwọn members tán wá ń gbà yẹn, gómìnà máa gbọ́. Ẹ bá mọ̀ how desperate these people are láti usurp bẹ̀ yẹn. Wọ́n fẹ́ gba gbogbo effort wọn láti gba bẹ̀ yẹn. Wọ́n fẹ́ Wọ́n fẹ́ close up entrance into other territories of Ìdó Ayégúnlẹ̀ ni, nítorí pé àwọn ìlú tó kù wọ́n wà nínú lọ́hùn. There are 14 settlements. Wọ́n wà títí dé Ìta Òrẹ́ ni, títí dé junction Ìta Òrẹ́ tó jẹ́ boundary láàrin Ọ̀ṣun State àti Èkìtì State ni. But wọ́n, àwọn Ẹ̀sà Òkè, wọ́n fẹ́ wá close ibẹ̀ yẹn. Wọ́n fẹ́ kán wọbẹ̀, wọ́n fẹ́ ká rọ́nà wọbẹ̀ mọ́. Bó ṣe rí nìyẹn. Kò sí nǹkan tó ní ká má jọ wà pọ̀ bí ìrẹ́pọ̀ ṣe bí ọmọ Yorùbá ni wá. Ṣùgbọ́n èwo ni kéèyàn bá yàn ní àyè ẹ̀, kéèyàn bá onílé, kí àlejò sọ pé àfi kí onílé kúrò nílé? Gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, àárín káàkiri àgbáyé. Àlejò wa, àlejò ní Yorùbá ní Amẹ́ríkà, àlejò ní Yorùbá ní UK, àlejò lókè mákẹ́tún sọ yẹn, àlejò ní Yorùbá, àlejò ní Ìjẹ̀ṣà ní Èkó. Kọ́mọ Ìjẹ̀ṣà kó wá dẹ́kọ̀ báyìí, kó wá sọ pé àwọn ọmọ ìdálẹ̀ Èkó títí dèní eléni, àwọn original Èkó, àwọn ni wọ́n ń jọba ńbẹ̀, àwọn ni wọ́n ń jọba ńbẹ̀. Ọmọ ìlú ló ń jọba nílùú, bó ti wù kí ìlú kéré mọ́. Àlejò dẹ̀ múlùú develop ni, kì í ṣe pé kí àlejò kó wá máa pa ìlú onílùú wọn. So nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní ọba yìí, Ọba Tìmílẹ́yìn Àjàyí tó ṣẹ̀ṣẹ̀ jẹ, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló máa ń bá wọn sọ̀rọ̀ pé kí nǹkan wọ̀nyí ní o, òun àwọn ò fẹ́ ìjà o. Ṣùgbọ́n irọ́ ni. Wọ́n ṣáà nìkan kúrò ń bẹ̀ yẹn ni. Late ọwọ́ mìíràn tó kú yẹn, nígbà tá a ṣe CCTV síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí pariwo wípé unauthorized CCTV, unauthorized CCTV wọ́n ṣe síbẹ̀. Èmi ò mọ̀ túmọ̀ ìlara bẹ́yẹn o. Wọ́n gbọ́rọ̀ yìí débi wípé ní July 19, àná ló pé ọdún kan, 2025, wọ́n kàn déédéé wá pẹ̀lú attack. Wọ́n wá attack, wọ́n wá attack ní over 200 people. Wọ́n wá attack àwọn tó wà bẹ́ẹ̀ yẹn. Ṣe é dẹ̀bọ̀n pé àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó wá develop ìlú, investor, wọ́n pa wọ́n. Àwọn tó jọmọ ìlú, wọ́n ráyè escape, wọ́n sáré, wọ́n sáré. Ṣùgbọ́n àwọn tí wọ́n tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ wọn lọ ní, wọ́n pa wọ́n, pàkúpa wọ́n, ṣe wọ́n níṣekúṣe, wọ́n gé wọn lórí lọ, wọ́n gé wọn lápá, wọ́n yọ gògóńgò ọ̀fun. Ẹ wò, wọ́n ṣèyàn báṣabàṣa. Kí èèyàn má fa ọ̀rọ̀ gùn ni. Ó yẹ kí n gbé àwòrán wọn síta, àwòrán àwọn tó pa. Kí ló tó yẹn? Nítorí kí ni? Mo wá rọ gbogbo ẹ̀yin Yorùbá lágbàáyé o, èyí táwọn èèyàn yìí ṣe, ó ju ti Boko Haram lọ, ó ju ti àwọn attackers lọ àbí àwọn herdsmen lọ, ó ju ti àwọn Islamic group lọ. Èmi ò mọ ibi tí èèyàn ti ń gbà lórí ilẹ̀ onílẹ̀ tá a sọ wípé kí onílẹ̀ kó má ṣe rere ń bẹ̀. Nígbà tí wọ́n gba àwọn láàyè láti ṣe rere, tí wọ́n wá ní onílẹ̀ kan, wọn tiẹ̀ fẹ́ kán exist, wọn kàn fẹ́ kán ṣe nǹkan kan tó dáa ń bẹ̀. Kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni. Téèyàn bá tó alájọ ṣe nǹkan pọ̀, wọn á gbádùn bẹ́ẹ̀, àwọn ìlú wọn á gbádùn bẹ́ẹ̀, àwa náà máa gbádùn lọ. Kí ló wà ń bẹ̀? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ojú mi ni wọ́n ṣe dá Polytechnic Ẹ̀sà Òkè lẹ̀. Late governor Bọ́lá Ìgè, òun ló ṣe iṣẹ́ yẹn. Kọ́lọ́run kó máa fọ̀run kẹ́ wọn lọ. Ṣe ara ilẹ̀ Ẹ̀sà Òkè, ilẹ̀ Ẹ̀sà Òkè àti ilẹ̀ Ìdó Ayégúnlẹ̀, òun náà fi ṣe náà establish polytechnic sí náà. Inú wa dẹ̀ dùn sí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ mi lọ sẹ́sà Òkè. In fact, mo rí tó lọ nínú wọn tó jẹ́ consultant, engineering consultant ní foreign country lẹ́ni, tó dẹ̀ jẹ́ wípé Ẹ̀sà Òkè yẹn ló lọ. Kí ló burú bẹ́ẹ̀? Mo ní ọmọ tó jẹ́ ọmọ èèyàn mi tó fẹ́ ọmọ Ẹ̀sà Òkè. Gbogbo ariwo tó ń pa yìí, wọ́n wà níbi tí wọ́n ti gbádùn láàyè ara wọn. Ẹ̀yin ṣáà sọ wípé ẹ fẹ́ kí Ìdó Ayégúnlẹ̀, ẹ fẹ́ kó develop, ẹ fẹ́ tó bá tiẹ̀ jẹ́ ńbẹ̀, kọ́ bá yẹn ká kó má ṣe nǹkan kan rere. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Èmi ò mọ̀ túmọ̀ ẹ o. Ẹ̀yin Yorùbá, ẹ dá sí o.
Aláàfẹ́ gba Yorùbá nation, afẹ́ structure nílẹ̀ Yorùbá. Tán bá pín wá sí state padà, nígbà tá a bá jọ structure, tá a jọ wà láàrin ara wa, táwọn kan wá ní káwọn kan mọ́ gbèrí. Ẹ̀yin Yorùbá tẹ́ bá lóye, ẹ̀yin Yorùbá tẹ́ bá lajú, ẹ ronú nípa ọ̀rọ̀ yẹn o, nítorí ọ̀rọ̀ yìí ò yé mi. My own son àtèmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwa, we are particular about development. Ẹni tó bá jẹ́ good leader, tó bá ń gbé ayé, á jẹ́ kẹ́lòmíì gbáyé ni o. Ṣùgbọ́n ẹ̀yin ń gbé ayé, ẹ wá ń pa ìlú ẹlòmíràn. Kò yé mi o. Àwọn àgbààgbà Ẹ̀sà Òkè, wọ́n mọ òtítọ́, wọ́n mọ òtítọ́ o. Wọ́n mọ, wọ́n ní ìlú kí oko kì í jẹ́ ti bàbá àti ọmọ, ó mọ̀ ní ààlà. Wọ́n mọ ààlà, wọ́n sì mọ òtítọ́. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń kóra wọn jẹ yẹn, wọ́n ń tanra wọn jẹ ni. So irọ́ ni gbogbo wọn ń pa o. Ṣùgbọ́n téèyàn bá máa gbé ìlú onílùú, á fi ààyè onílùú sílẹ̀, á jẹ́ káwọn náà máa develop ìlú wọn. Ẹ̀yin kọ́lé ṣé bí arílára àwọn ọmọ wọn, arílára àwọn ilé wọn tí wọ́n wá ń kọ́ bẹ̀ tán kọ́ síbẹ̀. Ọba yìí, ọba Tìmílẹ́yìn, ó ní kí wọ́n fọwọ́ kankan wọn. Èyí tó wà ní tó dúró lórí field yẹn tán bá ní kán ṣe da ilé ẹ̀, ó ti yẹ kán tó dànù. Ẹ̀gbọ́n táwọn làwọn ń destroy. I don't know why. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o, ẹ béèrè lọ́wọ́ wọn. Bó bá dáa bẹ́ẹ̀, tí wọ́n bá rò pé nǹkan tó ń ṣe ó dáa lójú Ọlọ́run, ńṣe lèèyàn fi àyè lẹ̀ fún aláyè o, kí Ẹ̀sà Òkè kan ṣe ìlú wọn, kán fi ìlú Ìdó Ayégúnlẹ̀ lẹ̀, kán jẹ́ kán ṣe ìlú wọn, kí ìrẹ́pọ̀ kó lè wà láàrin ìlú méjèèjì o, torí Yorùbá jọ ni wá o. Àwọn olè tí wọ́n rán, àwọn hoodlums tí wọ́n rán láti pààyàn, kí wọ́n ṣíwọ́ ibi ṣe. Èyí tí mo fi gbóhùn sókè nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò ó, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Yàtọ̀ fún àwọn jẹgúdújẹrá, àwọn tó ń lé ẹlẹ́rù nídìí ẹrù ẹ̀. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ bá mi appeal sí governor tí wọ́n ṣe àtúnṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ̀yin tẹ́ ẹ lajú, ẹ̀yin tẹ́ ẹ ti káàkiri àgbáyé, àtàwọn tẹ́ nínú òyìnbó, àtàwọn tó wà ní Nàìjíríà pàápàá, tẹ́ ẹ jẹ́ olùfẹ́ àlàáfíà, tẹ́ ẹ kì í ṣe ọ̀tá ohun rere. Àwa tá à ń sọ̀rọ̀, a kì í ṣe ọ̀tá ohun rere. Òun la fẹ́. A fẹ́ kí gbogbo ẹ̀ kó lajú, a fẹ́ kí gbogbo Ìjẹ̀ṣà kan gbádùn, a fẹ́ kí gbogbo Ọ̀ṣun State kí wọ́n gbádùn, a fẹ́ kí gbogbo wa wà ní àlàáfíà. We are particular about development. Ẹ dá sí ọ̀rọ̀ yìí o, kólúkúlùkù dúró ní àlàáfíà, kí onílùú ṣe ìlú ẹ̀, kí àṣepọ̀ àlàáfíà kó wà. Ilé gbogbo tó ń kọ́ síbẹ̀ yẹn ní ilé tó destroy tán ti pààyàn tán, ṣe gbogbo ẹ̀ tó rí ringindin yẹn, ọmọ Ẹ̀sà Òkè òun ní nígbà tó ń kọ́ ilé yẹn, tó ń kọ́ building tẹ̀ rí tó wà imposing tẹ̀ rí yẹn, ọmọ Ẹ̀sà Òkè ló supply gbogbo ohun tó fi kọ́. Ọmọ Ẹ̀sà Òkè ni mo gbé kinní yẹn fún, kẹ́ ẹ bá mọ̀ wípé àwa ò mind àṣepọ̀. Ọmọ Ẹ̀sà Òkè, mo lè dárúkọ ẹ̀. Gbogbo cement mo ní kó máa rà á, òun ni mo ní kó máa supply ẹ̀. Ó dà yanrìn yẹn, inú ilẹ̀ Ìdó Ayégúnlẹ̀ gan-an ti ń kó, ṣùgbọ́n mo ní kó máa kó, ó tún máa gbowó ẹ̀. Mo lè dárúkọ ẹ̀, ó ló ń ṣe gbogbo ẹ̀. Phone number ẹ̀ wà lọ́wọ́ mi, àjọ máa ń sọ̀rọ̀ nítorí ọmọlúwàbí ni. Ẹ̀sà Òkè ló wà. Kí ló dé sí mi? Ṣé bí ọmọ Ìdó Ayégúnlẹ̀ wà tí mo lè gbé iṣẹ́ yẹn fún, ṣùgbọ́n ọmọ Ẹ̀sà Òkè ló ń ṣe. Ó ní kó máa ṣe gbogbo iṣẹ́ yẹn. So olólùfẹ́ ọmọ ènìyàn làwa o. Ẹ bá wa sọ fún wọn, governor ní Ẹ̀sà Òkè, ó tó gẹ́, kí àlàáfíà kó wà, kí àlàáfíà kó jọba ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ní ìlú Nàìjíríà, ní Ọ̀ṣun State, kí ìrọ̀rùn ó jọ wà fún gbogbo wa. That is what I'm particular about. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nígbà bá tún yá, ẹ tún máa gbóhùn mi.
Wọ́n rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV láti